Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Àwa kan sára sọláhùn ọba.
Hey, àwa kan sára sọlọ́run ọba. Hey, ọba kan sára sọlọ́run ọba. Kan sára wà kan sára sọlọ́run ọba. Ọba tí ò dojú àdúrà tiwa. Àwa kan sára sọlọ́run ọba. Àwa kan sára sọlọ́run ọba. Hey, àwa kan sára sọlọ́run ọba.
Ọdún òní tún ṣojú àwa yé.
Hey, àwa kan sára sọlọ́run ọba.
Ẹ wo sára la kan sọlọ́run ọba, ẹ̀ bá ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn tá à ń dáwọ́ dùnú.
Ó wà lára wa gan ni.
Bẹ́ẹ̀ni, ọdún bá wa wá. Mo ní bó tún fẹ́ gbé orin kan.
Mo fẹ́ gbé, mo rí pásìkò tí ń lọ ni.
Ó yá ni, ó yá.
Làìlá ìlàláwù kọ́lọ̀ má bàa yọ̀ wá jẹ́. Làìlá ìlàláwù kọ́lọ̀ má bàa. Àní làìlá ìlàláwù kọ́lọ̀ má bàa yọ̀ wá jẹ́ o.
Ẹja jó mú kú.
Ẹja jó mukúmukẹ́ ìlú wa dà.
Ẹja jó mú kú.
Ébà ẹja jó mukulumukẹ́.
Mukẹ́ mukú.
Ẹja jó mukulumukẹ́.
Ọdún òní ṣojú àwa.
Ẹja jó mukulumukẹ́.
Ó ṣojú wa tọmọtọmọ.
Ẹja jó mukulumukẹ́.
Ó ṣojú àwa tọkọtọkọ.
Ẹja jó mukulumukẹ́. Ó ga.
Ẹ ti mọ̀ wípé pọ̀pọ̀ ṣìnṣìn ọdún náà là ń jó fún. Wọ́n ní gbogbo ẹni tí ọdún bá ti bá láyé náà ni kó máa
Bẹ́ẹ̀ni. Máa dúpẹ́, kó máa jó, kó máa yọ̀.
Kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ ti tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Gbogbo yín tẹ̀yìn náà ti ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, à ń kí yín náà ní pé a kú ọdún, ọdún á yabo fún wa.
Àṣẹ Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run sì ní fi eléyìí kò ní jẹ́ àfihàn náà a fi ṣe àṣemọ́. Gbogbo eléyìí tó jẹ́ pé ó ń wù wá lọ́kàn tá a rí ṣe lọ́dún yìí, nígbà bá fi máa di ọdún tó ń bọ̀, ìrọ̀rùn náà ni ó bá dé. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa ṣe máa fún mi. Aláṣàkẹ́ tì yín gangan. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ẹ ti rí pé mi àtẹ̀kejì mi náà lájọ gbé ohun ọdún wọlé.
Àjọ dé ni.
Ó yá.
Mímí gan mo ní nígbà mo ti rí pé oró dódé oró dẹ́dẹ́ ọkàn dúdú, mo ní àhá, ọdún iléyá ní ìyá àhá, àwọn fans wa wọ́n gbúdọ̀ rí wa kọ́ rí pé a kò múra ọdún wọlé ni, pé àhá, ilé yá ṣe ló yẹ ká máa yálé yín lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ká máa gbẹran ọdún wa, ká máa ẹ má máa rò pé bóyá Kìrìsìtẹ́nì ni wọ́n, kí gbogbo wọn lájọ ń ṣọdún. Ẹni tọ́dún bá ti bá láyé báyìí, àwọn kan náà ti bọ́dún tó ń bọ̀, ọdún tó kọjá lọ.
Bẹ́ẹ̀ ni, a sì fi yọ̀ wọ́n.
A fi yọ̀ wọ́n.
A fi ń gbọ́ lọ́ǹgá.
Àwọn míì gan wọ́n sì ń rò ó ni pé ṣáwọn dẹ̀ máa dọdún tó ń bọ̀ láti rí iléyá yìí. A tún fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ̀mí gbogbo wa pátápátá ọwọ́ ọba aláàánú oníkẹ́ ló wà. Yóò sì ṣàánú fún wa, yóò sì gẹ̀ fún wa láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi lówùúrọ̀ òní, ìjíròrò òwúrọ̀ lákọ̀tún ní special edition Fọdún fún ti iléyá leléyìí tá a wá sílé agodo láṣẹ Èdùmàrè.
Special edition.
Ẹ̀mí wa yóò tún rí tọdún tó ń bọ̀ lọ́lá Ọlọ́run. Ẹ̀yà ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́. Ẹ má bá wa bọ̀ lórí ètò lẹ́nìí, yóò dùn, yóò dùn dáadáa dáadáa. Ẹ má bá wa bọ̀.
Ṣé o tẹ wá nígbà tá a ti sọ pé special edition, special edition, àlejò wa tá a máa jọ sọ̀rọ̀, àfà ńlá ni wọ́n.
Àfà Ọlọ́run.
Wọ́n sì jẹ́ onímọ̀ oríṣiríṣi ọ̀nà.
Àjọdé ni àwọn náà tún tẹ̀lé wa dé.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa iná ẹ̀ kú kalẹ̀ lórí ètò.
Ẹ rà.
Ẹ rọra sà, àkú ọdún yìí o.
Àjọṣọpọ̀ ẹ̀mọ́.
Àmín Èdùmàrè.
Kò ní ìjà ṣe mọ́ wéré, kò ní ìjà ṣe mọ́ ọdún èyí a ò kò ní
Dá ṣe mọ́.
Kò ní ìjà
Ṣe mọ́, kò ní já ṣe mọ́. Ọdún ilé yìí ò kò ní já ṣe mọ́.
Ẹ ò, ẹ ṣeun gan ni. Ohun orin náà ni bàbá wa fi kí wa. Gbogbo ọ̀rọ̀ ṣe títí a máa gbọ́ lórí ètò lẹ́nu, èmi àti èkejì mi àti bẹ̀rẹ̀ sí ní béèrè báyìí lọ́wọ́ bàbá wa.
Àti pápọ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ṣàṣekiri kan fáwa, ẹ fẹ́ yìí ti kẹ́ fìdílé kan kájọjọ gbádùn ètò tèmi. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àtìyín. Ẹ̀yin òfófó ní ètò ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ní. Èmi àti èkejì mi náà lájọ dé nígbà tá a kọ́kọ́ dé lẹ́ẹ̀kan. Ẹ ǹlẹ́ o.
Àwa nìyẹn.
Ọmọge o. Àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Nínú ilé agodo ṣe bí iyán ti ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ìyá wa o. Ah, ah. Oríṣiríṣi ni o.
Àti àwọn
Ẹran ọdún yẹn wọ́n gé kéékèèké. Wọ́n gé kéékèèké.
Àwọn ẹran ọdún, gbogbo ẹ̀yin tí wá tẹ̀ wá lé náà tẹ̀ ń ṣọdún, a sì ń retí Ẹran ọdún àti gbogbo ẹ̀ ọdún.
ẹran ọdún. ẹran léyá.
Bí ẹ bá lè ṣe lẹ́rùn, ẹ ṣe ní Ẹ ṣe ní
Ẹ cash. Ká send account number.
Ẹ ṣe ní cash. Ẹ béèrè account number wa lẹ́yìn sí.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Ọdún là ń ṣe. Ṣe bí ọdún tó dé ta là ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Òun là ń ṣe.
Wọ́n pé ọlọ́pàá kò lè mú wa.
Ọdún ló dé tá à ń ṣe.
Ṣé rí ẹ bàbá wa, àwọn àfàgbà ńlá tí wọ́n máa bá wa sọ̀rọ̀ ní èní tá a tún ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ọdún yìí náà, àwọn náà ti wà ń kalẹ̀ pẹ̀lú wa. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Ẹ kú iṣẹ́ ìyá wa.
Ẹ rọra sà.
Ẹ kú ìgbà gbogbo.
Ọ̀gá.
Ẹ kú ọdún.
Ẹ kú ó yẹ ká kí àfà.
Bẹ́ẹ̀ ni, ẹ ká kí wọn pé a kú ọdún, a kú ìdùnnú.
Àwa náà
Iléyá apẹ̀ láyé.
Ẹ̀mí wa ṣe púpọ̀ ẹ̀ o.
Iléyá eléyìí tó ti bá wa láyé yìí, ó ti bá wa láyé láàyè ara wa, á tún bá wa lọ́dún tó ń bọ̀, èyí tó ń bọ̀, èyí tó ń bọ̀.
Àmín.
Láṣẹ Èdùmàrè.
Ẹni tó ṣàsọ fún yẹn pé Ọlọ́run jẹ́ eré ẹ pẹ́, òun náà ti ṣògùn kárọ̀hún náà.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni. Àmín Èdùmàrè.
Àmín.
Àmín ya Allah.
Ọlọ́run jẹ́ a máa rí yín bá.
Àmín náà.
Àwa lá máa wá.
Àmín.
Ẹ̀yin lá máa bá.
Láṣẹ Ọlọ́run.
Àdẹ̀jọ́ máa fi dùnú ṣe.
Àmín.
La hawla wala quwwata.
Ilá bìlà ilà ilà azim.
Àfà, ẹ bá wa kí àwọn aráalé náà ìpè wọn kò jókòó, kẹ bá wa dárúkọ yín fún wọn.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Àláfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run kó máa bá gbogbo ojú tí ó ń wò wá, kó dẹ̀ máa bá gbogbo etí tó ń gbọ́ wa.
Àmín náà.
A kíra wa kú ọdún o. Ọlọ́run má fi eléyìí ṣe àṣemọ́.
Àmín.
Yá ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé.
Àmín.
Wala la hawla wala quwwata
Wata ilá bìlà ilà ilà azim.
Ẹ ṣeun bàbá wa. Ẹ gbogbo ẹ̀yin aráalé, wọ́n ti ń kí wa kú ọdún, wọ́n dẹ̀ tún kí wa, wọ́n kí wa dáadáa wípé ṣé ọ̀dẹ̀ ń dùn. Wọ́n dẹ̀ tún kí, wọ́n fi Ọlọ́run, wọ́n fi ṣáájú ẹ̀ fún wa. Àfà, ẹ ǹlẹ́. Fún torí àwọn tí wọ́n rí yín fún ìgbà àkọ́kọ́, àrúrò àwọn iṣẹ́ wo lẹ tún máa ń ṣe lẹ́yìn iṣẹ́ àfà Ọlọ́run tẹ̀ ń ṣe?
A dúpẹ́ fún Ọlọ́run.
Yes, sir.
Alhamdulillah.
Ọba tó ní wá, ó rán wa wá sílé ayé ká lè jọ jẹ́ àǹfààní fúnra wa. Lẹ́yìn pé à ń kọ́ ọmọ ní kéwú, a ní ìjọ àsálàtù. Bákan náà la tún ní ilé ìwòsàn tó jẹ́ ti ìbílẹ̀ tá a ti ń ṣètọ́jú fún gbogbo aláìsàn. Torí pé Ọlọ́run jẹ́ ká mọ̀ pé gbogbo aláìsàn àfẹni tóun bá wòsàn. Ànábì náà lè jẹ́ ká mọ̀ pé gbogbo àìsàn ló lóògùn. So àfikún àdẹ̀tún fi ogbó. Nǹkan méjì tí ò lóògùn nìyẹn. So nídìí eléyìí, lábẹ́ ìta ń ṣe iná, à ń ṣètọ́jú fún gbogbo èyíkéyìí àìsàn. À ń bẹ Lọ́hùn ní ẹni ní stroke, ẹni ní diabetes, ẹni tí ara ríro tí à ń pè ní arthritis, àbí ẹni tó ní eegun dídùn tí à ń pè ní rheumatism, torí arthritis yàtọ̀ sí rheumatism. So gbogbo ẹ̀ náà ni à ń ṣètọ́jú. À ń ṣètọ́jú olóyún, ọkùnrin tí ò lè ṣe déédéé, à ń ṣètọ́jú fún wọn.
Tún ṣètọ́jú
Ọkùnrin tí ò tiẹ̀ lè ṣe rárá, àbí ọkùnrin tó yẹ pé ó lè ṣe àmọ́ kò.
Kò sí ẹyin kankan nínú àtọ̀ ẹ̀.
Nínú àtọ̀ ẹ̀.
So a ṣètọ́jú fún tẹ́kọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lẹ́yìn látọ̀. Kódà ẹni tó jẹ́ pé SS ni, a ṣètọ́jú fún débi pé nǹkan yìí ò ní ràn lórí ọmọ. So tó bá jẹ́ pé ọmọ kékeré ni tí àìsàn yìí ò tí ì pẹ́, tí ọjọ́ orí ò tí ì pọ̀, aláǹfààní ká lo ewé àtegbò láti fi ṣètọ́jú pé ó máa ṣèǹjì genotype ẹ̀ sí another section.
Kábíyèsí. Ó yẹ ká ṣe Allahu Akbar.
Allahu Akbar.
Bọ̀ ilé náà ni à ń gbìyànjú kọlọmọṣẹ́ bá túbọ̀ fàlùbáríkà sí.
Àṣẹ Ọlọ́run, àlùbáríkà tó pọ̀ á sì tún máa wọnú ẹ̀. Àfà, a ti mọ̀ pé pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyá náà là ń ṣe, ó wà ń ta báyìí. A tẹ̀ fún àǹfààní àwọn kọ̀ọ̀kan tán tẹ̀ máa ń béèrè pé kí ni ọdún iléyá túmọ̀ sí gan.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọdún iléyá, nǹkan kan ni tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí Ọlọ́run àti Ànábì wa Ibrahim bí wọ́n ṣe jọ dàpọ̀. So bàbá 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 gbogbo wa tí ń ṣe Ànábì wa Ibrahim, òun ni ọdún iléyá ṣẹ̀ lórí ẹ̀ lẹ́yìn ìgbà tí ó bọ́lọ́run ṣàdéhùn pé tọ́lọ́run bá lè fún òun lọ́mọ, òun á fi jọ́sìn fún un. Ló fi jẹ́ pé gbogbo ata bá fẹ́ sọ̀rọ̀, ká máa wọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ.
Ká máa wọ́n.
Àmọ́ màlẹ́kà tó ń
tó ń kọjá.
Ṣùgbọ́n gbogbo nǹkan yẹn, Ọlọ́run fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Sódẹ̀ sọ bẹ́ẹ̀ tán, Ọlọ́run ní ó dáa, ṣé wọ́n ti sọ? Ó dáa, mo fún ẹ lọ́mọ. Àsìkò tóun sọ̀rọ̀ yẹn, bóyá kò sírètí fún mọ́ pé ibi tọ́jú orí òun dé yìí, ó lè bímọ.
Tara.
Pé kò lè sọmọ.
Ọlọ́run ló dáa, mo fẹ́ mọ báwo ni ìgbàgbọ́ ẹ ṣe rí pẹ̀lú ohun tó sọ.
Pé yóò máa ṣíkà àdéhùn.
Ọlọ́run wá fún ní ọmọ tá a mọ̀ sí Ànábì wa Ismail láti ara ìyá wa Hajar. Ìgbà tó wá fún lọ́mọ yìí tán, tọmọ yìí ti ń dàgbà, tọmọ yìí ti ń dàgbà, ká lọ síbi iléyá, ká máa sọ àwọn ìṣẹ̀lẹ̀ Ọlọ́run wá pè pé Ibrahim, àdéhùn tó bá wa ṣe, ó yá, wa lọ pé.
tó ṣẹlẹ̀ láàrin ẹ̀.
Ó lálàá yẹn lẹ́ẹ̀kínní, ó lálẹ́ kejì, ó lálẹ́ kẹta. Ó wá rí pé dandan àfi kóun lọ mú ẹ̀jẹ̀ òun ṣẹ.
ṣẹ.
Ó wá mú ọmọ ẹ̀ lọ láti lọ dúnbú ẹ̀ fọlọ́run. Àmọ́ gẹ́gẹ́ bó ṣe lọ, ìgbà tó máa padà débi tó ti fẹ́ ṣe é, ó padà ráàánú gbà. Mo bẹ̀ Ọlọ́run fún gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tá à ń bẹ nínú agbódò àti gbogbo ẹni tó ń gbọ́ wa, Ọlọ́run jẹ́ ráàánú gbà lórí ọ̀rọ̀ ayé.
Àmín yálà.
Gbogbo táyé ti rò pé kò lè níyanjú mọ́, Ọlọ́run jẹ́ kó níyanjú nínú ọ̀rọ̀ ayé.
Àmín náà.
Ọba tó jẹ́ kí ti Ibrahim níyanjú, tó padà já sí ọpẹ́ fún, tó padà já sí ìdùnnú fún, kó wọlé ọjọ́ ìní, gbogbo ohun tó ń jẹ́ ẹkún láyé tiwa náà tá a ti ràrò pinlé lórí, Ọlọ́run tó padà já sọpẹ́.
Àmín náà yálà.
Ibrahim fẹ́ gbé ọmọ ẹ̀ lélẹ̀ láti dù. Kódà ó pọ́n ọ̀bẹ ara òkúta tó ti ń pọ́n ọ̀bẹ yẹn, òkúta yẹn dẹ̀ gé sí méjì.
Kábíyèsí Ọlọ́run.
Nígbà tó gbé ọ̀bẹ yẹn lé ọmọ lọ́rùn ìyún débi tó máa gé, ó tún tẹ́wọ́ mọ́, ó tún tún ọ̀bẹ yẹn pọ́n. Ọlọ́run bá ní kí ẹ̀yin màlẹ́kà, ẹ mú ẹran fún un.
Kábíyèsí Ọlọ́run.
Ní wọ́n bá fún ànábì wa Ibrahim ní ẹran, ló bá pa ẹran dípò ọmọ. So níbẹ̀ ni iléyá ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe sọ di súnà fún ànábì wa
Ibrahim.
So wá gbé kalẹ̀ fún gbogbo àwa àrọ́mọdọ́mọ ẹ̀ pé káwa náà ká máa bá ṣe, ká máa ṣe ọjọ́ yẹn lẹ́mìí, ká máa jẹ́ ọjọ́ ìrántí, ká dẹ̀ mú wá sí ńbẹ̀, ká mẹ́kọ̀ọ́ ńbẹ̀ pé ọ̀rọ̀ iléyá ṣe jẹ́ ní kékeré ní.
Ká mú ẹ̀kọ́ ń bẹ̀.
Ká mú wá sí.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà dẹ̀ ni ìtàn kékeré tẹ̀ rọra sọ, bó tiẹ̀ jẹ́ pé ẹ rọra gan tún bá wa gé ní kéékèèké Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni ìtàn yẹn kọ́ wa, torí èmi tiẹ̀ kọ́kọ́ mú ẹyọ kan dání ńbẹ̀ wípé Ọlọ́run kàn fẹ́ dán gbàgbọ́.
lérèfé. Ìgbàgbọ́, bẹ́ẹ̀ ni. Òun ni wọ́n fi ń pe bàbá wa Ibrahim ní bàbá àgbàgbọ́.
Bàbá wa wò Fẹ́ dán gbàgbọ́ wọn wò ni, bóyá tẹ̀ máa sọ pé ẹ́ ọmọ ẹyọ kan tó
Tóró dẹ̀ fún mi lẹ́yọ kan yìí náà, o tún fẹ́ gbà á, ìkà mà ní ẹ́ o.
Tún fẹ́ gbà
Àwa takú pé mi ò lè ṣe o.
Ah, kò sí gbàgbọ́ tó tún tó yẹn.
Ọlọ́run dẹ̀ ti ready láti fi ẹran Iléyá yìí o.
Láti fi rọ́pò. Ah, ẹ̀kọ́ pọ̀ ń bẹ gan o.
Gan ni.
Àwọn nǹkan kéékèèké tá a máa rán tó mọ́ tá a máa, Ọlọ́run sì láwọn míì tó jù yẹn lọ, jù yẹn lọ fún wa.
Ẹ kú iṣẹ́ Olúwa, bàbá wa lórí ètò lẹ́ni. Ìbéèrè tèmi tiẹ̀ tí wàá fẹ́ béèrè, Nípa ti ọdún iléyá, nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹlòmíì, ẹran pípa yẹn ó ti di ọ̀ranyàn, ó ti di kíni. Kí lẹ rí sọ? Tó jẹ́ pé ẹlòmíì gan ò ní náwó tó máa fi rẹran, wọ́n máa kárí sọ, wọn ò ní ṣọdún yẹn pẹ̀lú ìdùnnú.
A dúpẹ́ fọ́lọ́run.
Yes, sir.
Ṣe rí ọba tó ní wá, yuridullahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run ní mo fẹ́ ìrọ̀rùn fún yín, mi ò fẹ́ ìnira fún yín. Ẹran léyà sunnatu mu'akkada, ojú pọ̀nà ẹ̀sìn kan ni tá a kan pamọ́, ṣùgbọ́n kò di dandan láwọn àyè kan.
Kò di dandan.
Islam pílà márùn ló gbé dúró. Nínú ẹ̀ ní hajj wà, tọ́wọ́n ọmọ ìyá wa wà ní ibẹ̀ báyìí tí wọ́n ń ṣe, tí wọ́n ti di alájì báyìí, kọ́lọ́kù darí wọn délé pẹ̀lú rọrùn.
Òun ẹ̀ lọ́wọ́ báyìí. Alámọ̀hámi.
Náà bó ṣe jẹ́ pé nínú pílà Islam ló wà yẹn, kò ṣe dandan fẹ́ni tí ò bá lówó. Ẹ wo bí yẹn ṣe wá tóbi tó, káwọn máa bọ̀ níbi ẹran léyà.
Bí hajj ṣe tóbi tó, kò pọn dandan
Kò pọn dandan fẹ́ni tí ò bá lówó ká tó ṣe máa sọ pé ẹran léyà. So ẹni tí ò pa ẹran lé, tí ò sáfàní fún kó pa ẹran léyà, ẹ̀sìn ò sọ pé kó lọ jẹ gbèsè, ẹ̀sìn ò dẹ̀ sọ pé kó kárí bọnú, torí pé Ọlọ́run ò lẹ́jẹ̀ mu. Ó ní láyà náà lọ́la olùhùnmù á wala dimahuwa. Ọlọ́run ò lẹ́ran jẹ o, òun ò dẹ̀ lẹ́jẹ̀ mu, walakin yanalu taqwa minkum. Òun fẹ́ wo fèètì yín tẹ́ fi fẹ́ ṣe, Ìgbàgbọ́ yín tẹ́ fi fẹ́ ṣe yẹn.
ìgbàgbọ́.
Ẹlòmíì kì í ṣe torí àìrẹ́ràn yẹn, kì í ṣe torí pé òun rẹran ló ń bà nínú jẹ́, torí pé ará ilé kejì òun ó rà,
àwọn ò rà.
Kò rántí ará ilé kẹta tọ́wọ́n jọ sọdún lèṣì tí ò sí láyé mọ́.
Kábíyèsí Ọlọ́run, Allahu Akbar.
Tó bá jẹ́ pé ọmọ ni wọ́n ní ká máa mú bí Ibrahim ṣe mú yẹn,
Àbí o.
Máa mú tiẹ̀.
Ṣé yóò dùn pé yes, ẹkùn lọ́pàá Àbíyá mọ̀ pé ẹran tá à ń lọ́pa yẹn náà, ọmọ ẹnìkan lòun náà.
Fẹ́ pọ̀ mọ́ mi lọ́dún yìí.
Láwùlà sakharahumullah, tí kì í máa ṣe pé Ọlọ́run jẹ wọ́n ń pa fún wa. So ẹ̀sìn o kò kọ́ wa pé káfagídí ṣe. Ẹni tó bá ní ni wọ́n ní kó pa á. Kódà lọ́dọ̀ àwọn àfáà, ẹnu yà lórí ẹ̀. Ẹnìkan lówó lọ́wọ́ nísìn, bùkátà kan wà wájú ẹ̀, lápèjúwe ó fẹ́ sanwó iléèwé ọmọ, àwọn ọmọ ti bẹ̀rẹ̀ sáàmù láti wà tó ti wọlé tọ́ táìmù títí dìsìn kò tí ì rówó lé san. Owó ẹran ọdún wá dé nsìn, Ó wá rówó ẹran ọdún, ó dáa fún kókó lọ sanwó iléèwé ọmọ yẹn, tó bá ṣẹ́kù ní kó rẹran ọdún.
Wọ́n wá fẹ́ rà.
Tí ò bá ṣẹ́kù, àníyàn tó ti dàpọ̀ lọ́lọ́pọ̀ mo fẹ́ ṣe yẹn.
Ohun tó bá bá.
So Ọlọ́run ò fọ́ sí wa, ṣùgbọ́n dandan ní fẹ́ni tó bá nípa.
Tó bá nípa.
Ẹni tí ò bá nípa, a gbọ́dọ̀ jẹ gbèsè, a gbọ́dọ̀ gbàwìn ẹran, a dẹ̀ gbọ́dọ̀ bánújẹ́. Ẹlòmíì ti rẹran ọdún sìn tó jẹ́ pé wọ́n pa fẹ́ padà fi ẹran yẹn ṣe sàárà àjọ mẹ́jọ yìí ni.
Ọlọ́run ọba o.
Kí ni problem ẹ pẹ̀lú pé o rẹran ọdún pa? Tó o bá pa lẹ́nìí, ọdún tó ń bọ̀ ńkọ́? Ṣé o ti rò pé òní ọdún tó ń bọ̀ ni? So, nídìí eléyìí, ẹ̀sìn yuridu bina yusra, ẹ̀sìn ń fẹ́ dáadáa àti rọrùn fún wa. So Ọlọ́run ò dẹ̀ fẹ́ ká afara nira wa. So ló fi jẹ́ pé wọ́n ní ta bá pẹran yẹn, ẹ má bínú pé mo tún sáré yà síbẹ̀.
Ó dáa.
Mẹ́ta náà ní ká pín sí.
Ẹ ṣe àwò.
Àwa tá a pa, ká múnú ẹ̀ ká jẹ. Àwọn kọ́níà, àwọn yẹn làwọn tí wọn ò pa léṣì, àbí wọ́n pa léṣì, wọn lágbára àti pa
Láti pa lọ́dún yìí.
Wọn ò dẹ̀ nílò béèrè pé lágbájá, ẹran ọdún mi ń kọ́. Àwọn yẹn náà pè ní kọ́níà.
Ẹ̀tọ́ èèyàn fi ránṣẹ́ sí wọn.
Ẹ fún àwọn náà. Wàlúmọ̀tara, àwọn tí yóò dé tí ó béèrè pé ẹran ọdún mi dà, ẹ fún àwọn náà nínú ìpín kẹta. So Ọlọ́run ti fààyè lẹ̀ pé kájọ ọdún tó dùn ni wọ́n ń pè ní ọdún, kájọ fi dunra wa nínú. Kì í ṣe pé ẹ lágbájá fún mi lẹ́ran ọdún, ṣé ẹ ẹ ẹ ẹ gbáǹdùrúkọ àbí wọ́n máa ń pè ojúgun ló fún mi ní àbẹ́yìn.
Àbẹ́yìn, àbápá.
Àbápá, ó yá.
Àbẹ́gùn.
Ó yá, gé apá, apá ló fún mi, yá má pa lọ fóun náà. Ẹni tó bá ti pẹran wọn ní ká fún lẹ́ran mọ́. Àwọn tí wọn ò pa, tí wọn ò dẹ̀ nílé béèrè, ẹ fún wọn. Àwọn tí wọn ò pa, tí wọn ò wá béèrè pé ẹran ọdún wá dà, ẹ dín tí wọn, ẹ fún wọn.
Ẹ fún wọn náà, ẹ fi ṣàlejò fún wọn.
Àwa sọ pé a fẹ́ fún yàn lẹ́ran ọdún, ó wá gé bí ẹran 50 50 naira, ní ẹmú méjì yìí, ẹ lọ fún bàbá lágbájá, ẹmú méjì tó bá fún ní ẹni márùn péré ló fẹ́ fún lẹ́ran ọdún, Fún wọn ní ohun tó máa tó wọn sè.
Àwọn náà ṣàtọ̀wò ń bẹ̀. Ó jọjú.
Fún wọn. Kì í ṣe pé ká wá pín ẹran sínú tírè kele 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 ní báṣí kọ̀ọ̀kan. Ó wá ní ẹran òun lọ́dún yìí, ó wá kọ́rúkọ rẹ̀ tó fẹ́ fún lẹ́ran ọdún wọn lọ bí 40 lórí àgbò kan ṣo.
Mélòó lágbo?
Mélòó lágbo tó wá kọ́rúkọ èèyàn 40?
Láì ṣe màálù.
Kódà màálù gan.
Mélòó gbà mélòó gan ló fi ń tán?
Ẹ fún yàn ní ohun tó máa tó sè tó ẹ pé wọn nìkan ló fún un, kínú ẹ̀ dùn pé ah, alhamdulillahi, òun náà ti ṣọdún lé òun.
Òun náà ṣọdún.
Nídìí eléyìí, Ọlọ́run fẹ́ nira fún wa o. A gbọ́dọ̀ jẹ gbèsè pẹ̀lú ọdún.
Ẹ ṣe ọ̀rọ̀ lẹ́ńgbọ́n lẹ́nu àfa àtàjọ wà lórí ètò àfa wa kó wà tó láì. Wọ́n ní wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀ náà rèé o, wọ́n ti bẹ̀rẹ̀ wá sí o, àwa kàn ń béèrè àwọn ètò ta kókó lọ́dọ̀ wa. Torí
Gbogbo àwọn tó bá lè rú wa lójú nípa ọ̀rọ̀ iléyá àti ẹran pípa, jíjẹ, èyí tó so mọ́ wọ́n sì àti kẹ́kọ̀ọ́ nú ẹ̀ lọ sùà.
Iléyá, Rẹpẹtẹ rẹpẹtẹ ṣóṣì kù lọ́dọ̀ tiẹ̀ tó kúrò ní abala táwa.
Ń táwa gan ò mọ̀. Ẹ nǹkan ẹyọ kan tí mo béèrè nípa súnà tó túrọ̀ mọ́ ẹran, wọ́n máa ní ó máa ń ní gbèǹdéke tí èèyàn máa ń dé kó tó lè pa ẹran ní ọjọ́ orí.
Naam, kò ní gbèdéke. Tí èèyàn bá ti bàlágà, ẹ jẹ́ kí n tún bàlágà yẹn sí pé tí èèyàn bá ti ń dáṣẹ́ ṣe.
Ó ti ń pawó.
Torí pé ìran bàlágà ní nítumọ̀, tá bá fi sọ pé bàlágà nítumọ̀ ní tí Lárúbáwá gbà lérò ni pé ẹni tí ó ti mature bí i 18 years. So kì í ṣe gbogbo ọmọ 18 years ló ti ń dáṣẹ́ ṣe.
Ló ti ń dáṣẹ́ ṣe.
Lọ́wọ́.
So ìyẹn sọ pé ẹni tó bá ti ń dáṣẹ́ ṣe, ẹni tó fẹ́ pẹran ọdún, á pín wọn sí mẹ́rin. Ó gbọ́dọ̀ jẹ́ hakilan, ẹni tó ní làákàyè, that is mature tí mò ń sọ yẹn. So ẹ̀kejì, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí tó ti ń kírun tẹ́lẹ̀. So ẹ̀kẹta, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó nípa láti ṣe pé kíní yìí mi ń jẹ gbèsè ṣe.
Ó wà ńlẹ̀ rẹpẹtẹ.
Ó wà ńlẹ̀. So ẹ̀kẹrin ní tí ẹran iléyá tó tọ́ sí, àwọn àfáà ń ṣe bàbá lórí ẹ̀ náà pé òkú tó bá ti kú kò ní ìdí pàǹpẹ̀ràn fún mọ́. But láàrin ẹ̀ náà, ń tọ́wọ́ pé bàbá mi ń pẹran, mo dẹ̀ fẹ́ máa pẹran lórúkọ bàbá mi kó máa jẹ́ sàárà fún ní gbogbo ọjọ́ iléyá.
Ní gbogbo ọjọ́ iléyá.
Eléyìí náà, ara àwọn tí ẹran ọdún tọ́ sí ní pípa ni.
Ní pípa.
So ní pé kò ní gbèdéke ọjọ́ orí.
Ọjọ́ orí.
Tó bá ti níṣẹ́ lọ́wọ́, lówó, Tó ti bàlágà, kó pa á.
tó dẹ̀ ti bàlágà.
Kódà ó lè máa níyàwó, ẹ wọ̀rọ̀ hajj. So Ọlọ́run alẹ́ lómi kò tí ní níyàwó, kò tí ní bímọ, Ọlọ́run á ló yá, kó wá lọ.
Á dẹ̀ lọ.
Á dẹ̀ lọ. Ó túmọ̀ sí pé gbogbo àwọn tó lọ sí hajj, tó bá tẹ̀ tí ìgbéyàwó, ò lè lọ.
Ó lè lọ, ó lè lọ.
Tó bá wá jẹ́ pé ẹ sọ pé ẹni yẹn gbúdọ̀ jẹ́ mùsùlùmí, tó bá jẹ́ pé òbí tó bímọ, tó jẹ́ pé ọmọ ẹ̀ ló ń pẹran fún, tọmọ yẹn ò wá ṣe ẹ̀sìn Islam, tó dẹ̀ fẹ́ máa pa ẹran fún òbí ẹ̀ ńkọ́, tóun jẹ́ Kristẹni àbẹ́lẹ́sìn ìdàkejì?
Náà. Òbí ẹ̀ ò dẹ̀ sí mọ́.
Òbí ẹ̀ wà bọ̀, ṣùgbọ́n òun ló ń bọ́ máa pẹran fún wọn ní ọdọọdún.
Òun ló rà á tó fún wọn.
Bẹ́ẹ̀ ni, pé kó máa fi ṣọdún.
Òbí ẹ̀ ló fún.
Òbí fún ẹ̀.
Ojúṣe ẹ̀ ló ṣe fóbi.
Ló ṣe fóbi.
Ojúṣe ẹ̀ ló ṣe fóbi ẹ̀, kò séèwọ̀ ńbẹ̀, kò séèwọ̀ ńbẹ̀, torí pé ẹ̀kọ́ dúdú á máa jáde, ẹ̀kọ́ funfun á máa jáde nínú
Kíní yóò fàjà. Bẹ́ẹ̀ ni, nínú kòkò dúdú.
So kò dẹ̀ sí irú condition tóbi dẹ̀ lè wà, Ọlọ́run ní ká bá wọn gbé bó bá ṣe ní.
Bẹ́ẹ̀.
Ẹ eléyìí tèmi tẹ̀ wá fẹ́ sọ yìí náà, ká pé ẹ mọ̀ pé tẹ̀sán lẹ́ẹ̀kan pé bóyá òbí tó ti kú tó dẹ̀ máa ń pẹran, tí irú ọmọ yẹn náà jẹ́ ẹlẹ́sìn kejì, tó dẹ̀ wá wò pé àwọn fẹ́ máa fi ẹran léyà yìí fi ṣe sàárà fún bàbá mi, ṣé ó lè pa apá fún wọn?
Ẹran yìí, bàbá mi ní gbogbo ọdún.
Ó lè pẹran ọdún fún un, bó ti yẹ pé àwọn àfáà kan lè takò, àmọ́ innamal a'malu binniyat.
Àwọn àáfàá náà lágbe fún tábà pa náà.
Dandan kọ́ ni kí ṣẹlẹ́ràn iléyà gan n tó dáa jù ní fẹ́ni tó rẹran ọdún kó pa ìbòbí tẹ́ tó yà sí yẹn tún dáa.
Fúnra ara ẹ̀.
Pa ẹran ẹ̀ fúnra rẹ̀.
Kó kéwú sí i fúnra rẹ̀.
Kó kàn ṣe bisimilahi Allahu akbar. Tó o bá ti rí yẹn wí, ó ti tán. Bisimilahi Allahu akbar. Àmọ́ ní wọ́n mọ̀ pé òun lójo láti dúnbú ẹran kẹran má lọ di gífà mọ́ lọ́wọ́, àyànda kó káwọn èèyàn bá pa. Lẹ́nu tó bá lè ṣe bisimilahi, ọmọ ẹ lè pa, àbúrò ẹ lè pa. Dandan kọ́ ni ká lọ pa àfà, àfà àgbọ̀rọ̀ àjọyè mẹ̀dúnbú.
Mẹ̀dúnbù mẹ̀síyà.
Nítorí pé òun jẹ́ ẹlẹ́sìn kejì ló jẹ́ kémi béèrè bẹ́ẹ̀.
Náà gẹ́gẹ́ bí tẹ́lẹ̀ kejì tá à ń sọ lọ yẹn, táwọn òbí ò bá ti sí láyé mọ́, tó fẹ́ ṣe sàárà fún wọn, ó lè ṣe sàárà fún wọn Àmọ́ kò dídó, kì í ṣe ẹran léyá ló pa, ẹran sàárà ló pa.
Fẹ́ máa fi ṣèrántí wọn fún ọdún iléyá.
Ẹran sàárà ni.
Kò dẹ̀ sí ohun tó tako ká ṣe sàárà fókù mùsùlùmí, bó tilẹ̀ jẹ́ pé èyí tí wọ́n bá ṣe ni ó máa ṣáájú, èyí táwọn fúnra ara wọn fọwọ́ ara wọn ṣe ni ó máa ṣáájú. Tó bá jẹ́ ní dáadáa dáadáa, tá a bá fi kún fún wọn, yóò máa bá wọn. Bẹ́ẹ̀ tí wọ́n bá kí ń ṣe ní dáadáa, bá ṣe gbẹ̀rún sàárà fún wọn, òfo ni.
Ọjọ́ kejì ọjà.
Bẹ́ẹ̀ ni.
Ó dá ìjà ṣe báyìí jáde òkè lọ́hùn náà. Orin wo ni bàbá wa fẹ́ ká fi fẹsẹ̀ rájò torí àsìkò wa?
Inú ọdún la wà.
Bẹ́ẹ̀ ni.
Ká ṣàforin ọdún.
Fún wa lórí ọdún.
Orin ọdún.
Orin tó dùn ni wọ́n ń pè lọ́dún.
Bẹ́ẹ̀ ni.
Kọ́lá ní tó túbọ̀ máa dùn fún wa.
Àmín.
Ká má fi bànújẹ́ ṣe é.
Àmín.
Lẹ́yìn ọdún, ká má mọ̀ bànújẹ́.
Àmín, àmín. Ẹ o bàbá wa ní ká fún wa lórin ọdún ká fi fẹsẹ̀ rajó ńlé. Tá bá padà dé, ìdí wàásì là ń lọ straight, wàásì ọdún ẹ máa gbọ́ lórí ètò Ìjíròrò Òwúrọ̀ lóore ní. Ó túmọ̀ sí pé ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó ga jù.
Ó ga.
Ah, ah. Wọ́n ní ọdún ọdún nìyẹn.
Ẹ àṣẹ.
Orírin gidi.
Ẹ àṣẹ kò dìgbà tá a bá jẹ ẹran ọdún, ká mu tí ká ṣe yàrá kọ́dún tó dùn.
Kó tó dùn.
Èyí tá à ń gbọ́ yìí gan-an.
Bàbá ti nímọ̀. Ìmọ̀ ló ṣàgbà ohun gbogbo.
Àwọn ní ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé, ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi ni. Ìmọ̀ ni o.
Ìmọ̀ ni.
Ìmọ̀ gidi ni.
Bàbá wa, ẹ tún kú kalẹ̀ lórí ètò.
Ẹ ra ya.
Ìmọ̀ yín náà kò ní í dìbàjẹ́.
Àmín Èdùmàrè.
Láṣẹ Ọlọ́run bá. Mo ti ṣèlérí fáwọn èèyàn pé tá a bá fi máa padà dé, à ń wọnú wáàsí ọdún lọ. Bóyá kẹ́ ẹ gbé ńlẹ̀ náà láti bẹ̀.
A dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ètò àtijọ́ sọ látàárọ̀ yẹn náà ni wáàsí.
Bẹ́ẹ̀ ni.
Torí pé gbogbo nǹkan ló ní àsìkò, gbogbo nǹkan ló ní ìgbà. Àsìkò ọdún la wà yìí. Kí la fẹ́ mú lára ọdún? A ti sàwọn nǹkan díẹ̀ díẹ̀ nípa ọdún, àmọ́ kí la fẹ́ mú lára ọdún?
Kí la fẹ́ mú lára ọdún?
Ló jẹ́ pé níta fẹ́ bára wa sọ lénìí, ká sọ yí pé àkọlé ẹ̀ já sí àánú.
Àánú.
Àánú. Ọlọ́run tó ní wá, wasafa Allahu nafsahu birrahma, ó ròyìn ara ẹ̀ pẹ̀lú àánú. Ó fi àánú ròyìn àwọn ànábì tó rán wá.
Sallallahu alayhi wa sallam.
Lọ́pọ̀lọpọ̀ bí Ọlọ́run ọba máa sọ́nà kọ́ ní pé wa kana Allahu bil mu'minina ra'ufur rahim. Láwọn àyè míì, Ọlọ́run sọ fún ànábì, Ọlọ́run da ojú ẹ̀kọ́ ànábì Muhammad yìí pé laqad ja'akum rasulun min anfusikum azizu alayhi ma anitum harizu alaykum bil mu'minina ra'ufur rahim. Láyé àkọ́kọ́ tí mo kọ́kọ́ lọ, Ọlọ́run ní òun jẹ́ aláàánú fún gbogbo ẹ̀dá ènìyàn.
Ọba aláàánú.
Ó ròyìn ara ẹ̀ pẹ̀lú àánú.
Pẹ̀lú àánú.
Ó wá tún fi àánú yẹn ròyìn Ànábì wa Muhammad wípé Muhammad, àná Muhammad tẹ́ rí ta arán sí yẹn o, arán kó lè jẹ́ àánú sí gbogbo ọmọ ẹ̀dá ènìyàn.
Sallallahu alayhi wa sallam.
Níbòmíì Ọlọ́run sọ yìí pé ìrẹ́ Muhammad sallallahu alaihi wasallam, a gbé ẹ dìde kó lè jẹ́ ìkẹ́ àti àánú fáwọn ẹ̀dá ènìyàn.
Ìkẹ́ àti àánú.
Níbòmíì Ọlọ́run tún ní àwọn mùmíní ó ru'amahum bainahum, a dá wọn nítorí kí wọ́n lè máa ṣàánú láàrin ara wọn. Ẹ wá jẹ́ ká kọ́kọ́ padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Ṣé Ọlọ́run yẹn ṣáláàánú ni? Chapters tó wà nínú Al-Qur'an 114 ni. 113 nínú ẹ̀ ló jẹ́ pé tá a bá fẹ́ bẹ̀rẹ̀, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim, pẹ̀lú orúkọ Ọlọ́run ọba àánú, ọba ìkẹ́. Kódà ìkan tí a tún ní bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilahi Rahman rahim, a tún dá ìyẹn suratu Bàrà, suratu Tauba, a tún dá bisimilahi yẹn padà sínú súrà mi tó jẹ́ pé òun wá ní bisimilahi méjì, pé innahu min Sulaimana fa innahu bisimilahi Rahman rahim. A rí i pé Ọlọ́run tó ní wá, ọba aláàánú ni.
Bẹ́ẹ̀ni.
Aláàánú oníkẹ́.
Ó dẹ̀ ṣàánú wa tó pọ̀ gan. Nínú àánú tó ṣe fún wa ní ká sùn. Nínú àánú tó ṣe fún wa ní ká jẹ. Nínú àánú tó ṣe fún wa ní ká mu. Nínú àánú tó ṣe fún wa lọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ní ká tún jí.
Nínú àánú tó ṣe fún wa ní ká jí.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ wo gbólóhùn ọ̀rọ̀ tá à ń sọ níjọ́ ta ti ń sọ bọ̀. Láàárín ọ̀sẹ̀ kan ní iye káàdì tí kálukú wa ń ta fi ń pè.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lọ́run bá fẹ́ máa gbowó káàdì lọ́wọ́ wa pa fẹ́ pè.
Ee, kò gbowó kò gbòbì, gbèsè àpọ̀.
Ó fi gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó fi ṣàánú fún wa.
Fi ṣàánú wa o.
Tá a bá tún wá wo ẹ̀yà ara wa látòkè délẹ̀, a rí i pé Ọlọ́run tún ṣe wá láàánú lára àwọn ẹ̀yà ara wa. Ó ṣe ó bó ṣe dá wa tán, ó tún wá dá àwọn nǹkan míì tó jọ ẹ̀yà ara wa, tó jẹ́ pé tí àwọn ẹ̀yà ara wa yẹn bá níṣòro, a máa fi àwọn nǹkan yẹn replace àwọn ẹ̀yà ara wa yẹn kó lè lálàáfíà. Lápèjúwe, ẹ jẹ́ ká wo ẹ̀wà àti kídìní wa. Kídìní wa bí ẹ̀wà ló ṣe rí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn onímọ̀ ìlera jẹ́ ká mọ̀ yìí pé a dá Ọlọ́run fi replace fún wa pé tó bá jẹ́ pé kídìní wa ṣẹ̀fẹ̀ máa ní problem o, tẹ́ bá lu ẹ̀wà báyìí, tẹ́ bá lu báyìí, tẹ́ bá lu báyìí.
Kẹ́ máa ń jẹ ẹ̀wà.
Tó bá kàn dá wa bẹ́ẹ̀ tí ò fún wa ní nǹkan míì tá a fẹ́ fi ṣàtúnṣe ara yẹn, Ta ló fẹ́ mu sí?
Ó túmọ̀ sí pé ẹ̀wà lè ṣe àtúnṣe kíndìnrín.
Àwọn èso kan, àwọn èso àwọn kan báyẹn báyẹn.
Ẹ Kíní ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ bá rí bí heart báyìí ló ṣe rí, bí ọkàn wa ló ṣe rí. Tí
Ìyẹn èso tó máa ń ṣe báyìí yẹn, tíbi tí ọ̀gẹ̀dẹ̀ ti máa ń yọ jáde yẹn.
ọ̀gẹ̀dẹ̀ tó máa ń tó máa ń ṣe báyìí yẹn, tó máa ń yọ jáde yẹn, ẹwẹ́ ní ẹ̀ṣùkú tó bó ṣe rí yẹn.
Òótọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Tí èèyàn bá ń lò ó, tẹ́ni ẹ bá ní heart problem, ó máa cure disease tó wà ní heart yẹn.
Kábíyèsí Ọlọ́run.
So bẹ́ẹ̀ náà ni àsálà. Ẹ wo ojú wa, ẹ wo àsálà. Tí èèyàn bá ní problem àìríran dáadáa, tó bá ń jẹ àsálà, Ọlọ́run fi gbogbo nǹkan yẹn, ó fi ṣàánú fún wa. Mo fẹ́ sọ nípa àánú Ọlọ́run bẹ̀tẹ̀ àyè kéré, ṣùgbọ́n àwọn bá
Wọn bá tẹ́ bá lè sọ léèní náà.
Tá a sọ yẹn, tá a bá lọ yẹ̀wò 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 síra wọn, a rí wípé Ọlọ́run ó really ṣe wá láàánú gan. Ó really ṣe wá láàánú gan. Ó really ṣe wá láàánú gan. So ọba yìí wá pè rẹ̀ ní aláàánú. Bó ṣe wá pè rẹ̀ láláàánú yẹn, ó wá fi àánú ẹ̀ kárí gbogbo wa. Ó wá ń retí káwa náà ká ṣàánú ara wa.
Kábíyèsí Ọlọ́run.
Anábì Ibrahim, àánú lórí tí ọdún fi di ohun tó ń dùn.
Àánú ni.
So tọ́lọ́hun ò bá ṣàánú Ibrahim pé ṣe bí wọ́n ló sọ pé o fẹ́ pa ọmọ ẹ, èmi kọ́ mo béèrè lọ pa, ó máa pa, kò ní kọ́ lọ má jọ lọ́hun mọ́.
Bẹ́ẹ̀ ni. Fúnra rẹ̀ ló Bẹ́ẹ̀ ni.
Kò ní kọ́ lọ má jọ lọ́hun mọ́. Ṣùgbọ́n nítorí pé aláàánú ni, tó bá wá mọ́ lọ́hun tó ṣẹ̀dá wa, tá à ní ìwúlò kan tá a fẹ́ fún un. Ìyá kan ló sọ fún mi jọ kan pé, ah, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí ni, ó wá ládùúgbò bóun ṣe ń sin lọ́hun tó mú ní, ah, ẹ padà, Ọlọ́run lẹ́ ń sìn ní àdóhùn ló ń sìn
Hey!
ládùúgbò bẹ́ẹ̀ ṣe ń sin lọ́hun tó.
Kí ni àmàlà ń sin lọ́hùn?
Ó wá àsìn lọ́hùn òun ló ń sìn wá.
Kábíyèsí.
So àánú ló fi wá Ànábì Ibrahim rí pé ó dáa, má pa ọmọ ẹ̀ mọ́. Tọ́lọ́run bá wá lè ṣe bẹ́ẹ̀ fún wa, kí ló dé táwa ò lè ṣàánú ara wa? Tọ́lọ́run bá lè ṣe bẹ́ẹ̀ fún wa, kí ló dé tí àwọn olórí wa tí wọn ò lè ṣàánú wa?
Kábíyèsí.
Tọ́lọ́run bá lè ṣe bẹ́ẹ̀ fún wa, kí ló dé táwa bàbá tá a lè ṣàánú àwọn ọmọ wa?
Ọ̀rọ̀ rèé.
Tọ́lọ́run bá lè ṣe tó ṣe fún wa, kò ní fílì ọmọ o, torí kò bímọ.
Bẹ́ẹ̀ ni.
Débi tó fẹ́ ní fílì pé báyìí ló ṣe máa ń ṣe ni.
Mímọ́ rẹ̀ ọba ògo.
Kò níyàwó.
Kò lórogún, kò lọ́bà kan.
Débi tó fẹ́ ní fílì pé ah, ńgbà tó wá ṣe ìwọ níyàwó ẹnìkan, kí ló dé tí wò lè ṣàánú ẹni tó fi ẹ́ ṣèyàwó fún yẹn? Ìgbà tó ṣèwọ lọ́kọ ẹnìkan, kí ló dé tó lè ṣàánú ẹni tí wọ́n fi ẹ́ ṣe ọkọ fún yẹn?
Ọkọ fún.
Nígbà tó fi wọ ṣaṣáájú ilé, kí ló dé tí o ò lè ṣàánú àwọn tí wọ́n fi ẹ́ ṣaṣáájú fún, nígbà táwọn ẹgbẹ́ ẹ̀ kan wà tó jẹ́ pé ẹrú la fi wọ́n ṣe?
Kábíyèsí Ọlọ́run, Allahu Akbar.
Nígbà tí àwọn ẹgbẹ́ ẹ̀ kan wà tó jẹ́ pé ọmọ ọ̀dọ̀ la fà wọ́n ṣe.
Kábíyèsí.
Ọ̀rọ̀ àánú yẹn náà ni mo fẹ́ ká pera wa sí. Ọ̀nà tá a lè pín sí pọ̀, àmọ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí pé bàbá sọ́mọ.
Alẹ́ tọ́ ká ṣàánú fáwọn ọmọ wa. Ọba tó ní wá retí ká ṣàánú wọn. Àánú ò sí bí ẹ má nà ọmọ mi o. Àánú ò sí bí kí ọmọ ṣẹ̀ ká má bọ̀mọ wí o.
Ká má bá wí.
Abẹ́ bá tiẹ̀ jẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣàánú ọmọ yẹn ni.
Ẹ ṣàánú ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ọmọ wí.
So àmọ́ báwo làwọn ọmọ wa ṣe fẹ́ lu ayé tán fẹ́ ráyé lò? Wọ́n fẹ́ kéwú ni, wọ́n fẹ́ kàwé ni, wọ́n fẹ́ kọ́ṣẹ́ ni. À ń láti ìyẹn gangan làánú tá a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe fáwọn ọmọ wa.
Gangan.
Torí pé ọba tó ní wá gangan ṣàánú àwa náà, ó fi àwọn nǹkan kan ṣe wá láàánú. Ọmọ tá a bí, ó fi ṣe wá láàánú ni, torí kò kí àìmọye èèyàn ló fẹ́ bí tí ò fún
tí ò fún wọn.
Tí ò fún wọn.
Ìwọ wá bí tiẹ̀, oní kó máa tààrà kákiri.
Fi ń tàràkà.
So àmọ́ pẹ̀lú pé a gbọ́dọ̀ ṣàánú wọn, àánú sáwọn òbí wa. Nígbà tó lóun fẹ́ sọ̀rọ̀ òbí tó ń ròyìn wọn bọ̀, ó lóun pa láṣẹ pé a gbọ́dọ̀ sí nǹkan mí àfòun lẹ́yìn òun yẹn, ká ṣe dáadáa sáwọn òbí wa.
Bí wa.
Pàtó lọ́wọ́ fẹ́ parí, Ọlọ́run wà kúlẹ̀ rọ́bì rẹ̀ amúhùmọ́ kàmọ́ rọ́bà yá ni sọ̀gìyà. Torí àsìkò, orí afẹ́fẹ́ la wà. Ó ní wọ́n dẹ̀ sọ pé owó la fẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
So ó ní Ọlọ́run bá mi kẹ́ wọn bọ́n ṣe kẹ́ mi, bá mi ṣàánú wọn bí wọ́n ṣe ṣàánú mi. So Anábì jẹ́ ká mọ̀ yìí pé ká láàánú ara wa. Anábì ní lam yur amu man lam yar amu, ẹni tí kì bá ń ṣàánú, òun náà ò ní ràánú gbà. Lam yugfar man lam yaghfir, ẹni tí kì bá ń foríjìyàn, òun náà ò ní rí àforíjì gbà.
Bẹ́ẹ̀ ni.
Àánú yìí títí a gbọ́dọ̀ ṣe sáwọn dábàá. A kì í lé ajá lóko, a gbọ́dọ̀ láàánú wọn. Ẹ jẹ́ kí n sáré mú tàn kékeré kan wá.
Yes, sir.
Arábìnrin kan nínú àwọn ọmọ Ísírẹ́lì, aṣẹ́wó ni wọ́n pè é.
Bẹ́ẹ̀ ni, onínàbì.
Onínàbì ni wọ́n pè é.
Bẹ́ẹ̀ ni.
Ó wá ń lọ níjọ́ kan, ó wá rí ajá létí odò tájájá tó fẹ́ mú mi, ajá òdẹ̀ lè kó sódò. Ó wá wá alternative láti fún ajá yẹn lómi mu. Ó wá fún ajá lómi mu, ajá yẹn wá mú mi, ó rẹ̀ ń gbẹ. Ajá yẹn wá lọ. Ọlọ́run, nítorí ní tó ṣe yẹn, ó ráàánú mi gbà, látẹ̀ní lọ ó dẹ́ni ìkẹ́. Ìyá kan wà, ó ní kánsà, àgbàlagbà ni, ó dẹ̀ lówó gan. Tó ó wá, àwọn ọmọ ẹ̀ wá gba oníṣẹ́ fún oníṣẹ́ tí wọ́n wá gbà fún yìí, wọ́n gbà láti ìlú mi. Ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ àsìkò yìí ni o, mi sọ̀rọ̀ ayé àwọn ànábì o.
Ṣayé àtijọ́.
Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ tàsìkò yìí ni. Débi nítorí fẹ́ pé tíyàn bá ń ṣàánú, ó máa ráàánú gbà. Ìyá yìí, ó wá rí pé ẹni tí wọ́n mú wá fóun, láàrin 10 minutes á ti wọ toilet. Láàrin 10 minutes á ti wọ toilet. Ah, ó sáwà ń ṣọ́ títí tí màá tó dijọ́ kejì náà, the same ló wá pè é pé gbogbo àtà ń gbọmọ sọ́dọ̀, àfi ká ṣe pẹ̀lẹ́, ká má rí wọn bí ẹrú. Bọ́n ṣe bí àwa ni wọ́n bí àwọn
bí wọn náà.
Bẹ́ẹ̀ ni.
Yẹ́ ìwà pa arábìnrin yẹn pé, wá arábìnrin, mo rí ẹ pé òun wọ tọ́lẹ̀tì ìṣẹ́jú 10, ó pọ̀ ju ìṣẹ́jú 15, kí ló ń ṣe ẹ́? Ṣáàrùn kan ń ṣe ẹ́ ni? Ló bá ní, màmá, ẹ jẹ́ kóun jẹ́wọ́ fún yín, àrùn kankan ń ṣe òun, òṣì tí ń ta òun, ìyà tí ń jẹ òun sì ó ní iye ọdún, àmọ́ ọ̀sẹ̀ tó kọjá lòun bímọ. So bí òun ṣe wá bímọ tó táwọn ṣèkómọ tán, lòun gbọ́ yí pé wọ́n bó òun ríṣẹ́ síbí.
Iṣẹ́ ti dé.
Ṣé kóun wá torí pé òun bímọ, kóun lòun ò ní ṣiṣẹ́?
Iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ́.
Lòun ṣe gbọ́mọ òun lẹ̀ tóun wá láti wá ṣiṣẹ́. So tí ọmú òun bá ti wá kún, lòun ń lọ tọ́lẹ̀tì tóun lọ fún dànù.
ló lọ ń fún dànù.
Dànù.
Ẹ̀kejì bẹ̀ ni pé bó ṣe tún wọ tọ́lẹ̀tì yẹn, òun láǹfààní kóun pè, kóun béèrè condition ọmọ òun.
Ọmọ.
Ìyá ẹ̀ wá ní, ah, àwọn nǹkan tó ṣe wà nínú condition yìí. Lẹ́sẹ̀kẹsẹ̀ nìyá yẹn pe àwọn ọmọ ẹ̀ pé àdéhùn ọdún 2 lòun àtobìnrin yìí ṣe, òun ó fún ní owó ọdún méjèèjì yẹn nísinsìnyí, òun á dẹ̀ san owó plane yẹn padà sílùú tó ti wá, kí wọ́n dá obìnrin yẹn padà sílùú yẹn, kọ́ fòun lẹ̀ fọlọ́run. Ọba tó nìtọ́jú atọ́jú òun.
Ọba tó Nìkẹ́, tó láàánú lọ́wọ́.
Tó láàánú.
Aṣàánú. Obìnrin yìí bá yọ̀ǹda obìnrin yẹn pé kó máa lọ. Bó ṣe lọ tán, làánú Ọlọ́run dé bá màmá yẹn.
Ìyá tó ti ń nọ́ọ̀sì cancer láti bí ọdún 5, bí gbogbo cancer tó ń ṣe yẹn ṣe sàn nìyẹn.
Allahu Akbar.
Bí gbogbo cancer tó ń ṣe yẹn, bọ́lá ń ṣe lo àwọn nǹkan kan ní sábàbí tó ṣe ìwòsàn ẹ̀ nìyẹn. So àánú ni ò sí lórílẹ̀‐èdè yìí ló fi rí bó ṣe rí yìí.
Ó sọnù.
Ẹ wọ wọn aṣáájú wa.
Àánú ò sí.
Gbogbo àwọn ọmọ ni wọ́n kàwé tán, ni wọ́n tí wọ́n lọ ṣe yahoo, tí wọ́n lọ ṣe fraud yẹn.
Oríṣiríṣi.
Tí wọ́n bá rà àánú, kí náà fẹ́ fi fraud ṣe? Kí náà fẹ́ fi yahoo ṣe?
Gbogbo wọn náà sì ti kàwé.
Gbogbo wọn ti kàwé.
Ẹ lè rẹ́ni tó já gbangba nídìí iṣẹ́ yahoo.
Ah, ah, ọpọlọ àti intelligence náà fi ṣe.
Kàwé. Ṣe Intelligence tí wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn tí wọ́n fi ń gbowó yẹn, tíjọba wa bá kó wọn lẹ̀, tí wọ́n lo làákà yẹn fún gbogbo ìyà tó ń jẹ wáyé, ṣé kò ní dínkù ni? Ìwọ́n tó lọ́pọlọ tó lè fi gbowó ókè, báwo la ti fẹ́ sọ eléyìí dowó? Gbogbo ohun tá a lè sọ dowó ló pọ̀ nílùú yìí.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn accounting Gbogbo àwọn accounting system pátápátá ni wọ́n mọ̀.
Ìjọba wa ò yà sí. Tí wọ́n lè tó lè dowó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì lè fi pépà, wọ́n sì lè sọ pépà lówó, wọ́n mọ̀. So abẹ Ọlọ́run kó bá wa rọ àwọn ìjọba wa lọ́kàn. A ní ìdí kí wọ́n ṣàánú wa. A ní ìdí wọ́n dẹ̀ ń lọ àwọn ìlú míì káàkiri. Tí ò bá ti sí kí wọ́n láàánú wa, corruption ò lè dínkù. Adẹ̀bẹ́ Ọlọ́run kọ́ ló ń dín corruption kù. Níjẹta, wọ́n ní president wa, Ọlọ́run kó wọn yọ.
Ọlọ́run kó wọn yọ, bẹ́ẹ̀ ni.
Àwọn méjì ẹ̀, mo wá ń gbọ́ news, wọ́n wá ní àwọn news, wọ́n sọ pé a ti ẹ̀ dúpẹ́ tí kì í ṣe president tí wọ́n náà, àwọn méjì ni wọ́n bá lọ. Àwọn méjì tí wọ́n bá lọ yẹn.
Ẹ̀ṣẹ̀ ẹranko ni wọ́n.
Ẹranko làwọn sọ́mọ yẹn.
Àbíyàn kọ́kọ́ ló bí wọn.
Ayé màá
Ṣé èèyàn kan ló bí àwọn? Àwa ń dúpẹ́ pé lóòótọ́ aláti dúpẹ́ lórí ẹ̀ pé olórí wa, Ọlọ́run ò fa burú.
Alápàdúpẹ́ tiẹ̀ lọ́lọ́run.
Bẹ̀tì àwọn méjì tí wọ́n lọ yẹn náà, ó yẹ kóun náà tara bẹ̀ kíyèsí pé á ìlú yìí kò sáàbò mọ́.
Bóyá olórí ìgbà kan làwọn náà ṣàmọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, bí a tí wọn bá kú, bóyá wọn náà padà wá
Bóyá olórí ẹ̀yìn náà la làwọn náà.
Bẹ́ẹ̀
Abẹ́ Ọlọ́run kó bá wa fi àánú wa sáwọn òní olùdarí wa lójú. Tó bá láàánú wa, ń tó wà nílẹ̀ ó tó pín.
Ó ṣẹ́kù gan pàápàá.
Á tún ṣẹ́kù.
Níbi tọ́lọ́run ti ṣàánú wa dé ní Nàìjíríà.
Ọlọ́run kó má ṣe Kó fàánú, kó fi wá gbogbo wa rí, kó fàánú sínú ọkàn kálukú.
Kó fi àánú. Wá wa
Àmín o, màmí.
Ẹ ṣeun bàbá wa, ó dàbí kẹ́ ẹ máa fi ọ̀rọ̀ náà Kẹ́ ẹ máa fi bọ́ wa nìṣó síwájú àti síwájú sí, torí àti ẹ̀ ń gbádùn ẹ̀ ní ó ń wọ̀ wá ní ara.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Akínyẹmí Délẹ̀délẹ̀.
Ṣùgbọ́n níṣẹ́jú ẹyọ kan, a máa bẹ̀bẹ̀ níṣẹ́jú ẹyọ kan, ẹ bá wa ṣàdúrà fún àwọn èèyàn, àwọn tán ti wà lábẹ́ wáàsí yín lénìí, ẹ bá wa fi wọ́n sí abẹ́.
Ọlọ́run, a mọ̀ èyí tó ṣe fún wa yìí lóore, a dẹ̀ mọ́pẹ́ wá lórí ẹ̀. Bíbẹ títí dèní kì í ṣọgbọ́n wa o, kì í ṣagbára wa o.
Alhamdulilayi.
Ìwọ lá máa kí, ìwọ lá máa yìn. Ọlọ́run alágbára, bá a ti wá mọ́ lóore yìí, gbogbo etí tí ń gbọ́ mi, gbogbo ojú tí ń wò mí, gbogbo ìtókù tá à ń béèrè fún, Ọlọ́run má ṣe ṣe fún wa.
Àmín.
Ẹni tí ń sunkún, Ọlọ́run tó dẹ̀lẹ́rìn.
Ya.
Gbogbo ẹni tí ń bẹ nínú ipò ìdààmú, Ọlọ́run kó mú kó nínú ìdààmú.
Àmín ya Rabbi.
Gbogbo ẹni tí ń ṣiṣẹ́, Ọlọ́run mú ìṣẹ́ kúrò lọ́rọ̀ wọn.
Àmín.
Gbogbo ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn, Ọlọ́run gbé wọn dìde.
Àmín.
Gbogbo ẹni tó wà láhàámọ́ tí ò jẹ̀bi, tí ò mọwọ́, tí ò mẹsẹ̀, Ọlọ́run kó tú wọn sílẹ̀.
Àmín ya Rabbi.
Àfi iléeṣẹ́ Kaftan TV àfi lọ́lọ́run lọ́wọ́. Ọlọ́run bá túbọ̀ mójútó.
Àmín.
Yóò túbọ̀ máa dàgbà sí, yóò túbọ̀ máa ga sí.
Àmín. Àmín.
Gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n jẹ́ òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run bá mi dúró tì yín.
Àmín.
Gbogbo àwọn ọ̀gá pátápátá, jẹ́ kán túbọ̀ máa ga sí.
Àmín.
Àwa náà, Ọlọ́run kó gbé wa ga.
Àmín.
Ọlọ́run á fi àánú ẹ tí ń sọ̀kalẹ̀ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́, á fi bẹ̀ẹ́. Á fi gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n lọ ṣiṣẹ́ hajj, á fi wọ́n bẹ̀ẹ́. Ọlọ́run ò, gbogbo ẹni tí ń sunkún, Ọlọ́run bá wa pa wọ́n lẹ́rìn.
Àmín.
Nàìjíríà ń béèrè àánú, Ọlọ́run fàánú ẹ wá wa.
Àmín.
Bá wa fi àánú ẹ kó o fi yíká Nàìjíríà.
Àmín.
Gbogbo àwọn olórí wa, fàánú wa sí wọn lójú, fi ìfẹ́ wa sí wọn lọ́kàn.
Àmín. Àmín.
Ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa. Nàìjíríà lápapọ̀, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Ilé àtọ̀nà kálukú wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Àmín.
Gbogbo ìbéèrè kálukú wa, Ọlọ́run kó dá wa lóhùn.
Àmín.
Èyí tá a rántí tọrọ, èyí tá a rántí tọrọ, Ọlọ́run má ṣe fi ṣàánú fún wa.
Àmín.
Allahumma anta salam wa minka salam wa ilayka yarju salam, tabarakta rabbana wa ta'alaita ya zal jalali wal ikram. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamdu. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin. Amin.
Àmín. Ẹ ṣeun bàbá wa, ẹ ṣe gan ni, àdúpẹ́, àdúpẹ́. Ẹ àti gbọ́dọ̀ máa bí yín pé tá a bá tún pè yín, iṣẹ́ tún jẹ́ wa, àti mọ̀ pé ẹ jẹ́ wa náà ni láṣẹ Ọlọ́run bá.
Àbí?
Ṣùgbọ́n ẹ bá ń tún sọ ibi táwọn aráalé ó ti tún bá yín pàdé lórí àwọn ẹ̀rọ ayélujára tiyín.
Facebook o, Instagram o.
Ọlọ́run ṣe wá ṣe kòǹgẹ́. Ní Facebook, Àṣẹ Abdulkabir Abdulrazak, òun náà ni Facebook account wa. So, Abdulkabir.
Àṣẹ.
Àṣẹ Abdulkabir.
Abdulkabir Abdulrazak.
Abdulrazak.
So, àìtí sí ní YouTube, Àìtí sí ní Instagram àti ní
Instagram.
Ọlọ́run àṣẹ.
Facebook, ìtọ́ ti lè bá wa pàdé nìyẹn.
Ó dáa, gbogbo bí tẹ̀lé ti bá bàbá wa pàdé náà, wọ́n ti ṣàlàyé fún yín. Tẹ́yin bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ sì fẹ́ bí wọ́n, tàbí tẹ́yin bá ti bá olóòtú ètò ìjíròrò òwúrọ̀ náà ń ṣọ̀nà bẹ́ẹ̀ ṣe dé ọ̀dọ̀ wọn, àti ìkejì mi náà á ṣọ̀nà bẹ́ẹ̀ ṣe dọ́dọ̀ wọn. Wọ́n ní òun nìkan jẹ̀ràn pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fọ̀ fún mi ò jẹ́. Èkejì mi, yá yá yá, àsìkò àti.
Ah, a dúpẹ́ fọlọ́run tó tún mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà tí a sì ń mú ìjíròrò òwúrọ̀ wá sí ìfipamọ́ fún tọjọ́ òní. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ẹ̀ láṣẹ Èdùmàrè. Ká má wàá gbàgbé gbogbo ẹ̀kọ́ tí ọdún iléyá tí ó ń kọ́ wa pátápátá. Ká máa fèyí ṣèlọ lápá ọ̀dọ̀ tèmi. Ire àtayọ̀ báyìí ni ká fi pàdé lórí ètò ìjíròrò òwúrọ̀ lówùúrọ̀ ọ̀la. Ẹ pàdé mi lórí gbogbo àwọn ẹ̀rọ alátagbà mi, Instagram àti TikTok, lórí ayọ̀ngbénu_alága. Ìpolówó ni ẹ̀yin náà fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, á dá yín lóhùn. Ẹ̀ ọlá máa fi àwọn ẹ̀rọ tó kù náà sílẹ̀. Ẹ̀ ó dìgbà kan náà, báyìí.
Ó ṣeun èkejì mi. Wọ́n ní òun nìkan jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀fà ọ̀fun kọ́, ìyẹn ò jẹ́. Ṣùgbọ́n gbogbo ìwọ̀nba tí bàbá wa náà tán ti lò pẹ̀lú wa lénìí, a gbádùn wọn dáadáa. Àwa náà a sì ń rí ipa ọdún náà nínú inú ilé agodo wa níbí báyìí. Ọ̀pọ̀ ẹ̀ náà láṣẹ láṣẹ Ọlọ́run ọba. Ọlọ́run ní fi eléyìí kò ní fi ṣe àṣemọ fún wa.
Àmín.
Lọ́lá Ọlọ́run ọba. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́. Ayọ̀lọ́ Aṣọ́lá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo social media mi pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà ìṣọwọ́. Púpọ̀ ìlà máa rí tàbí máa fún yín ní èsì tó dára. Bá ti wá sọ pé eré àtayọ̀ náà lápàdé bàbá wa, ó yá, ẹ jẹ́ á jọ máa juwọ́ wípé
ọdún ilé yóò lè já ṣe mọ́.
Àṣẹ.
A ṣọ̀pọ̀ ọdún, a tún máa ríra wa bájú báyìí lọ.
Àmín o, ó dàbọ̀.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò
òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan